Sọ orin yẹn díẹ̀.
Nínú gbogbo ká máa dúpẹ́, ká máa dúpẹ́. Ta ló yẹ ká fọpẹ́ fún? Jésù ló yẹ ká fọpẹ́ fún. Ó ní ká máa dúpẹ́ nígbà gbogbo. Ta ló yẹ ká fọpẹ́ fún sẹ́? Jésù ló yẹ ká fọpẹ́ fún.
Ọwọ́ yẹn. Ọwọ́ mi ò wọ bẹ̀. Ọwọ́ mi ò wọ bẹ̀.
Agbára mi kò tó, ẹ̀yin náà níjàre, àánú máa lọ sọ̀rọ̀. Ẹni mélòó ni wọ́n kà nínú wọn lè rẹ̀ àrùn ọjọ́, ẹ̀yin ni Olúwa, máa sọ náà rẹ lọ, ẹ̀yin ni. Ó yá gbọ́dọ̀ wípé àwọn òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run ọ̀bọ, Ọlọ́run òtítọ́, òtítọ́ ibẹ̀. Ẹ tóbi lọ́ba o. Lórí Olúwa ṣe ló mú mi sọ wípé gbọ́dọ̀ ẹ ṣeun ìgbà gbogbo.
Ọjọ́ gbogbo sà. Ẹni ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ọjọ́ gbogbo. Gbogbo yóò wọ́n mú bẹ̀rẹ̀ ní kejì yóò kájọrí ẹ̀mú bẹ̀rẹ̀ ní sà. Ó ṣe kò fáwọn kọ̀ òkòrò fọ́mọ ẹlòmíì ẹ ṣé. There is nothing you cannot do, Ọlọ́run mi ò, ẹ ṣé. Àlẹ́ àlẹ́ bàgọ́ àlẹ́ àlẹ́ tó jírí múrí múra ṣe. Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo sà. Ló bá jẹ́ bẹ́ẹ̀ wípé pápá láyé dádì ikú ló pin yọ̀ǹgbọ̀ngbọ̀. Akínrẹ̀mí bàbá o, Chief Kọ́rọ̀ ó ti rí lé. Ilé ló lọ, ilé, ilé ló lọ. Ilé ló lọ, ilé o.
Ilé ló lọ tàràrà.
Tó bá délé o.
Ilé ló lọ tàràrà.
Kọ́rọ̀ rẹlé o.
Ilé ló lọ tàràrà.
Ibi akínrẹ̀mí.
Ilé ló lọ tàràrà.
Kọ́rọ̀ rẹlé o.
Ilé ló lọ tàràrà.
Rẹlé o.
Ilé ló lọ tàràrà.
Rẹlé o.
Àsìkò tí ìbá. Kẹ́hìndé ọ̀daràn tòró kò kí bàbá rẹ̀ ẹ̀yẹ ire.
Dáadáa, nǹkan tí Dáfídì ò fẹ́ kó ṣẹlẹ̀ gangan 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 gangan, òun ló gbàgbà ṣẹlẹ̀ sí tó fi kú.
If you know that story very well, what David never wanted to happen, it's the exact same thing that happened.
Ìwọ náà béèrè lọ́wọ́ ara rẹ.
Ask yourself,
Báwo ni ìgbẹ̀yìn mi yóò ṣe rí?
How will my end turn to?
Nǹkan tí Dáfídì ṣe ń béèrè lọ́wọ́ Olúwa ni pé ó fẹ́ mọ̀ ìgbà tó máa yá kóun lè ṣe kíni, kóun lè paramọ́.
That's why David was asking God when it is going to happen so that he can get prepared.
Èmi àti ìwọ, ìgbésí ayé wa ní wákàtí wákàtí, ní ìṣẹ́jú ní ìṣẹ́jú, ìjà ń paramọ́ bí?
You and I, our lifestyle, are we preparing?
Olúwa ò fún Dáfídì ní ánsà yẹn títí tó fi kú o.
God never gave answers to David till he died.
Nítorí kò sásìkò lónìí.
Because there's no time today.
Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27 sọ fún wa pé ẹni tó bá rí kó bá mi kà á. For it's appointed to man and woman to die once.
But once.
Ẹni tó bá rí kó bá mi kà á, Hebrew 9:27, and after this, judgment.
Judgment ìwọ nìkan ni.
Àti fi lélẹ̀ fún gbogbo ènìyàn, àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àti àgbà àti onílé àti àlejò àtèèyàn dúdú àtòyìnbó pé ẹ̀ẹ̀kan ló máa kú, lẹ́yìn eléyìí ńkọ́, ó kù àti ẹlẹ́dàá ẹ̀.
It has been appointed to you and I, every man and woman, that one day you will die and after such judgment.
Màmá, tí ikú bá dé, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tẹjọ́ sùn á fi sílẹ̀, á dẹ̀ mú wọ lọ.
When the death comes, the person beside you, death can consume that person and leave you.
Wọ́n mọ̀ pé nígbà tí Kọ́ran wà láyé, bí èmi ò tiẹ̀ sí lórí Facebook, mo máa ń gbọ́ pé Kọ́ran wà lórí Facebook, ó ní followers rẹpẹtẹ lórí Instagram, lórí TikTok, lórí gbogbo social media, followers ẹ̀ pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìjẹ̀wà mi follower Kọ́ran ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe balọ́nsìn ṣe follow ẹ̀ sìn.
When Chief Koron was alive, I was made to understand that he had a lot of followers on Facebook, on Instagram, and everywhere. But where are the followers today? Are you following him now?
Tí ikú bá dé, ìwọ nìkan ló máa mú. Ó dẹ̀ mú ẹ báyìí, kò sí bí o ṣe lè ní security tó, á fa ẹ̀yọ́ báyìí gálá, á dẹ̀ máa mú ẹ lọ ni.
When that comes, there's so much that you have security or agents that are following you. When that comes, it will consume you and you alone.
Kí ni atótónu tí wàá ṣe fún wa lénìí?
What are we saying today?
Ará,
Brethren,
ṣírò iṣẹ́ ìríjú rẹ bóyá ìwọ kì yóò ṣiṣẹ́ mọ́.
Give account of your stewardship if you will not be a steward again.
Give account of your stewardship. Maybe you will not, maybe ni.
Give account of your stewardship, maybe you will not be a steward again.
Yes. Bàbá, ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 12, mo sọ pé kò sákòókò lé ní púpọ̀.
Revelation 20 verse 12.
Kí ló wí? Ẹ̀hẹ́n. Ó ní mo sì rí àwọn òkú àti èwe àti àgbà.
Wọ́n dúró níwájú ìtẹ́.
Wọ́n dúró níwájú ìtẹ́.
A sì ṣí àwọn ìwé sílẹ̀.
Mo fẹ́ jẹ́ kí a farabalẹ̀ gbọ́ kan tó sọ ń bẹ̀ yẹn o.
I want you to listen carefully.
Ó ní, "And I saw the dead, both small and great, stand before the throne, and books were opened." Ó yá, màmá.
A sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà.
Ó ní books were opened and another book was opened, which is the book of life, and people and those who are there are judged according to their work. A ṣe ìdájọ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn.
We are going to judge them according to their work.
Iṣẹ́ ọwọ́ tà ń sọ yìí kì í ṣe iṣẹ́ bóyá jẹ́ eré orí ìtàgé o, ẹ má ṣì mí gbọ́ o. Kì í ṣe iṣẹ́ bóyá o jẹ́ oníṣòwò, kì í ṣe iṣẹ́ pé o jẹ́ agbẹjọ́rò, kì í ṣe pé o jẹ́ iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run o.
The work we are talking about is not about the work you are doing daily. It's not about whether you are a teacher. It's not about whether you are a lawyer. It's not about whether you are a civil servant. But the work you are doing in your life.
Iṣẹ́ tó ń sọ ni pé bóyá rere ló ń ṣe àbí burúkú.
The kind of work we are talking about is whether you are doing good or you are doing evil.
Gbogbo nǹkan tó ń ṣe lọ́sàn-án àti lóru ni ayáwó akọ̀wé ń kọ sílẹ̀.
Whatever you are doing in the night or in the day, they are writing it down for you.
Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ta jókòó yìí,
All of us are seated here.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tí ẹni tó súnmọ́ wa jù ò àjẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ ni?
There are a lot of things we are doing that even the next person close to us does not even know.
Ìyàwó ń wo àwọn ìwà kan tọkọ ò gbọ́dọ̀ mọ̀.
The wife are doing some things when the husband does not know.
Ọkọ náà ní àwọn ìwà kan lọ́wọ́ tíyàwó ò gbọ́dọ̀ ká mọ́ lọ́wọ́ ẹ̀.
Even the husband is doing some things when that the wife may not even know.
Nǹkan tí Bíbélì ń sọ fún ẹ rí o.
That is exactly what the Bible is
Gbogbo iṣẹ́ yìí pátá ni ayáwó akọ̀wé ń kọ́lẹ̀.
All this work, they are being written down.
Akọrin kan lẹ́ẹ̀kan nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ sí i, ó ní wá bá mi gbé alẹ́ fẹ́lẹ̀ rẹ tán, àbí? Ẹsẹ̀ kejì, ó ní.
We sang a song that time, "Abide with me, night falls."
Ó ní ọjọ́ ayé mi láyé sára tó pin. Ó yẹ bá mi, mo fẹ́ gbọ́ ni ó. Ayọ̀ ayé kú, ògo rẹ̀. Àyídà àti ìbàjẹ́ ni mo rí lójoojúmọ́.
We do evil and we see evil every day.
Nílé ayé ta wà ń sìn, àyí bí ti gba ire, ó ti lé ire wọlé.
The kind of life we live now,
Bàbá ń fi ọmọ ṣòwò.
Evil has overshadowed good things.
Ìyàwó ń pa ọkọ kóun lè níyì, kóun lè nógo.
Wives are killing their husbands so that he will expand his our glory.
Ọmọ tún gbìyànjú láti pa àwọn òbí ẹ̀ kóun lè fi ṣòwò.
Even the children are killing their parents so that they can make money rituals.
Ṣé torí owó yìí náà?
Is it because of this money?
Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ rí o.
This is where it will end you.
Ṣe rí nǹkan tá à ń wò yìí
What you are seeing now,
tí Yorùbá ń pè ní pósí, òyìnbó ń pè ní casket.
the casket,
Wọ́n ò ní sí ẹni méjì papọ̀ lẹ́ẹ̀kan o. Mi ò rí kó ṣẹlẹ̀ rí o, ẹnì kọ̀ọ̀kan ló máa sí o.
It cannot contain two people at a time.
Kò sí bó ṣe lè sáré owó tó ṣe ibi tó ní òkùnkùn lọ́sàn-án tó fọmọ làkejì ẹ̀ ṣe owó tó ro ibi tó gbé bí sí ibi tó máa gbẹ̀yìn sí rèé o.
There's no amount of strength you have made in life. This is where it will end you.
Owó tó wá sáré ní ọ̀nà àìtọ́ yẹn tó ṣe bí yẹn, wàá wá fi sílẹ̀, ẹlòmíà wá nà.
The money you have acquired, the wealth you have acquired, you will leave it now and somebody else will take it away.
Kò sásìkò, ìwé òfihàn 22:12, ká máa lọ́lé.
Kíyèsí, èmi ń bọ̀ kánkán.
Bẹ́ẹ̀ ni mà.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí.
Ṣe rí pé ìfihàn tó sọ ń bẹ̀ yẹn tún tẹ̀ mọ́ Jòhánù létí, ó ní kó sọ fún àwọn ìránṣẹ́ pé kíyèsí. The revelation of God as was given to Jesus through John and his servant to his people. Ó ní pé, "Behold, I come quickly."
Behold, I am coming quickly, and my reward is with me to give to everyone according to his work.
Everyone according to his work. Every man according to his work. Every woman, every youth, everybody. As long as you are a living being, you must die.
Bó bá tilẹ̀ jẹ́ pé O gbúdọ̀ kú.
Yes or no? Ẹ dáhùn ni. Ó ní èmi ń bọ̀ kánkán.
I am coming quickly,
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fún olúkúlùkù.
and my reward is with me to give to everyone.
Ṣe rí kánkán yẹn?
You mean swiftly, Swiftly that we talk about.
Kánkán tó ń sọ yẹn. Kánkán ẹlòmíì ó máa yá ń sìn. Kánkán ti kọ́ràn ti yá o.
Coming quickly of Koron has come forth.
Kánkán tèmi, kánkán tiẹ̀, àmọ̀gbà tó máa yá.
Our coming quickly, we do not know when it will materialize.
Ṣùgbọ́n dandan ni pé kánkán yẹn ó máa kánjọ́ kan tó dẹ̀ máa ka ẹ mọ́.
But it is
Á ká ẹ mọ́ ẹsẹ̀ ògbèjì tó lè yọ.
It is mandatory that our coming quickly will come to materialize one day.
Ǹjẹ́ tí ikú bá kanlẹ̀kùn ọkàn rẹ lẹ́nìí, kí ló fẹ́ bọ́ lọ́rùn rẹ sọ?
If that knock on your door today, what will you give account to
Ìwé ìfihàn orí 3 ẹsẹ̀ 20, kí ló wí? Ó ní mo dúró lẹ́nu ọ̀nà, ṣe kí ni o? Behold, I stand at the door and knock.
I knock.
If anybody, any man, any woman hear my voice and listen, kí ló sọ ẹ̀ka fún mi?
Kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni tí ó bá gbọ́ ohùn mi, tí ó sì ṣí ilẹ̀kùn, èmi yóò wọlé tọ̀ ọ́ wá, èmi yóò sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi.
Gbogbo àwa tí a wà níbí lẹ́nìí tí a wá witness burial Kọ́ran.
All of us here seated today to witness Koron's funeral.
Mo mọ̀ pé ẹ gbà pẹ̀lú mi pé it's not by accident that you find yourself here. It has been designed and arranged from the courts above.
I know you agree with me that your coming today is not by accident.
Pé ó máa wà níbí lẹ́nìí. Ó dẹ̀ wà níbí lẹ́nìí nìyẹn, ìbádùn ìbádára kò mú nǹkan kan lọlé.
It is better for you that you go home with something.
Nǹkan tí fẹ́ kó mú lọlé lẹ́nìí ni pé gbogbo iṣẹ́ ibi, ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ, jùlẹ̀.
What I want you to take home today is those evil things in your hand. Drop it down.
Ìwọ tó Ìwọ tó ń sọ pé tó bá ṣì wà ní ipò kan, ẹnìkan kan ò ní gòkè.
If you are one of those people that said if you are in a position, nobody will mount up.
Sọ́ọ̀lù sọ pé tóun bá ṣì wà lọ́ba, Dáfídì ò ní gòkè.
Saul said if he remain the king, David will not mount up.
Gbogbo eré tí Sọ́ọ̀lù sá pátá, nítorí ìlérí Ọlọ́run, Dáfídì gòkè.
All the race of King Saul that time, what does it amount to? David mounted up.
Mò ń bẹ̀ ẹ́ lónìí o.
I am appealing to you today.
Ìwọ tó ti pinnu tó bá dé ilé, ó máa lọ ṣe ibi sọ́mọlàkejì ẹ, ó máa bá tọmọlàkejì ẹ ṣe, ó máa.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.